Ṣé ẹ mọ̀ pé ogun tún ti dé mọ́mọ́ dáná o? Ah, ṣé pé ìlú Àràbọ̀ ní tẹ̀sí mo dára? Ah, èmi mo ṣe fún tẹ́lẹ̀, mo dára, wọ́n bẹ̀ ti sọ mí síbì kan. Mo dára o. Ṣé pé ìlú Àràbọ̀ ní ti ṣe ìdánwò, mo dára. Ẹ̀yin méjì mi ṣàánú mi mọ́ bí mo wà. Wọ́n dàràbọ̀. Habibi, Habibi, it's me Sidikatu for Nigeria. Yeah, mo dára. Gbogbo mọ́tò ṣàkọjá mi ni mọ́tò ṣàkọjá, mo dára. Where dey go here? Where dey go? Where dey go? Ayi? Where dey go? Arabo, Arabo. Wait, you dey save the man, the woman? Yeah, the woman dey come for Nigeria na. Ajé, you no know the place e dey go na. E dey buy chocolate ayi. Ah, ọmọ mo dára báyìí. Ẹ̀yin náà sì bí mọ́. Ah, Ìjẹ̀bú àfọ́dù ẹ̀ sì bí mọ́. Ọmọ ọlọ́mọ. Ẹ wá mú wálẹ̀ sí Nàìjíríà. Ẹ wá sọ mí àyín. Why dey go the bus stop na? Yes. Arabu Habibi, Habibi, it's me Sidikatu now.